Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí wa ní ọkùnrin, mo kí wa ní obìnrin. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń fòtítọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ọmọ Yorùbá tí ń fòtítọ́ ọ̀nù wagbò. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín. Bàbá ń roko á máa toko dé, bàbá ń rodò á máa todò bọ̀. Àní kú sájò o. Ìran náà ní kú sáàrò. Àwọn ò ní kú sájò o. Àdélébáre gbogbo ọ̀rìn àjò tá a bá rìn. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fẹ́ kẹ́ wá bì kan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kájọ kẹ́kọ̀ọ́ díẹ̀ ráńpẹ́ yìí. Eléyìí ní ìgbà kejì tá a mẹ́nuba, àbí ká tiẹ̀ sọ pé ẹ abáníká pè nígbà kẹta yóò dàrú, ṣùgbọ́n ìgbà kejì là á pè torí pa ti sọ̀rọ̀ lórí òróǹro. Aláfẹ́ bára wa sọ gbogbo àwọn nǹkan wúlò tó wúlò lára màálù, ẹranko tí jẹ́ màálù, ẹran màálù tá à ń jẹun, àwọn wúlò ara rẹ̀. A ti ṣàlàyé fún wa lórí ahọ́n màálù, ìwúlò rẹ̀. Orí màálù náà látúwà o, gbogbo nǹkan tí ń bẹ lára màálù ní ọ̀nà tá a gbà kẹ́kọ̀ọ́, òun la fẹ́ ṣàlàyé fúnra wa. Ohun tá a fẹ́ fún wa yìí, a fi polongo ọjà fún wa o, a sì ní yọ ewé kan kù ńbẹ̀, a sì ní fi kún. Èyí kìí ṣe oògùn àgbélẹ̀rọ. Àwọn oògùn àgbélẹ̀rọ la máa gbọ́ pé a ó jò pọ̀, a ó gun pọ̀, a ó lọ́ pọ̀, a ó ja, a ó sa, a ó kú. Àwọn ohun tí àwọn bàbá wa jálé wa lọ́wọ́ ni. Lọ jáwé jágbá, máa lọ jáwé jogbo, ọya pàápàá máa gun báyìí níṣojú mi. Bọ́ní nǹkan bá sì dé, wọn ó gbélé lọ́wọ́ pé iṣẹ́ tó bẹ̀ wá ní, iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ tí ń ṣe ni, tí wọ́n sì kọ́ àwa náà, tí wọ́n sì ṣàṣẹ sí, tá a sì ń ṣe é tí ń rí bẹ́ẹ̀. Kí ni ọjà àfilẹ̀ àtógùn lé wa ní gbàǹjo? Gbogbo ẹni a bá fún tí wọ́n bá ṣàdúà, àdúà náà ní kúrò níran wa láéláé. Yóò máa jẹ́ ohun ìtura. Àwọn àgbàlagbà ní ẹnìkan kì í júbà àfògùn sínú kú. Tí wọ́n bá fi sínú tí wọ́n kọ́ wa, gbọ́ làwọn ò tìrì fílẹ̀. Omi òkun bẹ́ẹ̀ bá ń gbọ̀n kò ní gbẹ láéláé. Ìwọ tó jogún tílé yín tó oníwọ̀ bò mọ́lẹ̀, ẹnìkan ò ní kọ fílẹ̀ ńbẹ̀, ojú kan náà lọ́wọ́ àbí omi adágún. Òyìnbó bọ́láhùn ṣe kẹ́ wọn tí wọ́n ní ìmọ̀ tọ́pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin ẹ wo pọ̀táàbù tá à ń lò tí jẹ́ fóònù nílẹ̀ Nàìjíríà. Ẹ rí i pé tí òyìnbó bá gbé fóònù kan jáde tí wọ́n rí i pé ọ̀dà eléyìí náà tún bẹ, eléyìí náà tún bẹ, eléyìí náà tún bẹ, oníranran ni. Bí ó sì ti máa wà lọ́tà yóò fi parẹ́ nù. Ṣùgbọ́n àwa Yorùbá, ìmọ̀ tiwa ojú kan náà là á máa dé mọ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan sì mẹ́ńlẹ́ táwọn èèyàn dé bálé bámbám, ṣùgbọ́n ẹ̀tanú pọ̀. Àwa fẹ́ eléyìí lẹ́ o, kó máa jẹ́ àǹfààní fún gbogbo ọmọ aráyé. Ẹ mú gègé yín, ẹ wà àwòrán yìí, ẹ rí i pé màálùú ni. Lórí màálùú náà là á tẹ̀síwájú. Ọ̀yá, ẹ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀, ẹ máa bá ń ká lọ. Ẹ jẹ́ ká lọ wá ojú màálùú, iyekíye ojú màálùú. Ẹlòmíì lè máa béèrè pé màálùú dúdú àbí màálùú funfun? Màálùú ni mo wí fún ọ. Ẹ wá ojú màálùú iyekíye, ẹ jó omi ojú màálùú yìí. Tábà tí wàá jó omi màálùú yìí, ẹ wá sínú kíkan jẹ́ ọ̀pọ̀.
Lè tún fi àjọ̀jọ́ kẹyọ̀dọ̀tí tó bá wà ńbẹ̀ ẹ̀yọ́ kú o. Ẹ lọ wá ewé kan tí wọ́n ń pè ní ewé bí ìraná. Ẹlòmíràn máa pé wọ́n ò ní jẹ́wé bí ìraná, òun náà ní jẹ́wé abọ́jọ́ yìí. Tó bá kọjú síbi òòrùn yọ láàárọ̀, tó bá dọwọ́ rọ̀ lọ́tẹ̀ lọ́wọ́, yóò tún ti kọjú síbi òòrùn tí ń wọ̀. Bọ́lá ṣe ṣẹ̀dá òun nù. Wọ́n ń pè ní ewé abọ́jọ́ yìí, òun náà ní jẹ́wé bí ìraná. Ẹ lọ já. Ẹ já ewé ewúro. Ẹ má rà lọ́jà, ẹja ni tó tutù mìnìmìnì tó jẹ́ tòjọ́. Ẹ wàá wá ewé oríjì tóun náà jẹ́ tòjọ́. Egbò túdè, ewé túdè, ewé má fi ọwọ́ kan ọmọ mi, ewé ìkìlẹ̀ fi mi ṣe. Tó ẹ gún gbogbo ẹ̀ papọ̀. Tẹ́ bá ti gún papọ̀, ẹ fi ọṣẹ kó, kò gbọ́dọ̀ sómi ń bẹ̀ o. Ewé tàǹgìrì wà ń bẹ̀ o, ẹ má gbàgbé o. Tẹ́ bá ti wá gún papọ̀, ṣe rí ojú màálù tó ti wà nílẹ̀ yìí, ẹ tú lọ́fíńdà six flower tàbí lọ́fíńdà bíntù, ẹjọ́ tó bí mẹ́rin àbí mẹ́ta tàbí sosoro bíà. Èyí tó bá sì jẹ́ lọ́fíńdà tó wù yín, tó dáa, tó lóòórùn dáadáa, ẹ fi míìsì ẹ̀. Yàtọ̀ àwọn èèyàn mi ní Kútọ́nù wọn ní ẹ fi mínànjẹ́ rẹ̀. Tẹ́ bá ti mínànjẹ́ rẹ̀, tẹ́ míìsì ẹ̀ ni wọ́n ń pè ní mínànjẹ́ o. Ẹ fi po ọṣẹ yìí, ẹ lè lọ́ṣẹ dúdú, ẹ lè lọ́ṣẹ funfun, kódà ẹ lè lọ́ṣẹ green, ẹ lè lo purple. Ẹ wò mí, ẹ máa fi ọṣẹ yìí wẹ̀. Àwọn èèyàn máa bèrè pé ṣé jojúmọ́ ni? À, jojúmọ́ ni o. Báyìí bá ṣe gbà ọmọ ni o. Èèyàn máa rí àánú gbà. Ṣé àmọ́ pé ẹlòmíín bẹ tó jẹ́ pé ayé ti takùn di, wọ́n ti ta okùn di. Yóò máa wo rẹ̀ níwò pé òun rẹwà, òun fáìn, mo sì ní jẹ́ orí náà rà láàánú. Àwọn aláàánú gan yìí kábàáyé wọn ò ní ṣe é lóore. Yóò máa lọ bí iṣẹ́, wọn ò ní fún ní promotion. Bàbá ṣiṣẹ́, wọn jọ jẹ gbèsè. Tó bá gbé ọjà gègèrè kalẹ̀ báyìí, lẹ́jẹ̀ rẹ̀ bá ń jẹ mílíọ̀nù, ìwọ̀n ọba pọ́n mélòó kan tó bá pa, bí ọba fi wà rẹ̀ yóò fi san gbèsè, tàbí kí kó tiẹ̀ fi kó tún fi dá ọ̀ràn, tàbí wọ́n dáràn bọ̀ ọ́ lọ́rùn. Gbogbo etí tí ń gbọ́ mi, ayé ò ní dá gbèsè sí yín lọ́rùn o. Tí bá ń lo iṣẹ́ yìí, yóò máa rí ọ̀nà àbáyọ. Iṣẹ́ yìí kì í sọ lọ́rùn, ọ̀nà àbáyọ ni. Oògùn èbó tá a bá lò, ọ̀nà àbáyọ ni. Iṣẹ́ yìí á máa ṣe sábàbí dáadáa lára èèyàn. Ẹ̀yin náà lọ dán wò. Ìgbìyànjú lóògùn o, ìgbìyànjú lóògùn. Oògùn èbó tó lò, ìgbìyànjú ni, ìgbìyànjú ni o. Ọlọ́run ọba lọ́ba alágbára. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa lo iṣẹ́ yìí, ṣùgbọ́n ẹ má fọlọ́run yín lẹ̀ o. Ẹ má fọlọ́run yín lẹ̀. Ẹ máa bẹ Ọlọ́run yín tọ̀sán tòru. Ẹ pọ̀fọ̀, ẹ gbé tutù, dúkìá Ọlọ́run ni. Ẹ pa á pọ̀ kẹ́ ẹ máa lò ó. Kódà jẹ́ ń sọ àṣírí iṣẹ́ ìfọn bí ẹ bá ń bínú ẹ látọjọ́ tó ti pẹ́. Tó bá ń lo iṣẹ́ yìí, kò ní mọ̀gbà tí ó fi máa sọ fún ọ pé lágbájá ń tó ṣe fún mi nì. Bí wọ́n bá wà nídìí ọ̀rọ̀ ẹni pé ọ̀rọ̀ ẹni wà níta kókó, wọn kódà wọ́n tún wá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ pé lágbájá ó yá fún wa ní nǹkan. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìwọ tó bá ń lò iṣẹ́ yìí lọ́wọ́, àwọn èèyàn máa wá ẹ̀bẹ̀ àánú wá o. Ẹ̀bẹ̀ àánú tí wọ́n máa wá wá ni pé wọ́n máa tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, tí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ máa fún ọ. Kódà gan báwọn èèyàn ò tí ì wá, tó bá ti ń lo iṣẹ́ ìgbìyànjú kó máa ṣe sàárà. Gbogbo ọ̀rọ̀ táyé bá ń sọ sínú ayé rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa rí o. Àdúrà ni wọ́n máa ṣe, ó sì rí pé bẹ́ẹ̀ ni wọ́n máa rí. Bẹ́ẹ̀ ni. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àmọ́ tẹ́ bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kò fi bẹ́ẹ̀ dà láti máa lò ó.
Fi bẹ́ẹ̀ da tàbí èèyàn ṣẹ̀ ṣe tòtò mẹ́lẹ́tò tán, ó ti yé yín, ẹsẹ̀ fi kọ̀ǹgọ́ bojú lù. Ẹ kọ́kọ́ rí pé sanra nùnà kẹ́ tó bu ọṣẹ yìí. Ọṣẹ yìí da, yóò sì bá yín lára mu. A ní ká máa mú wẹ́rẹ́wẹ́rẹ́ ni, ká máa lù gírígírí, ká máa lù gírígírí. Nínú májàmú tí ń bẹ lára màálù, ọ̀kan tó lè léyìí, ẹgbà ẹmu ọ̀dọ̀, ẹmu ọ̀dọ̀ á máa tó ní sísẹ̀ntẹ̀lé ni. Ǹjẹ́ gbọ́, sísẹ̀ntẹ̀lé là á máa tó. Àyíbá àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ẹ fẹ́ bá bàbá ọgbọ́n sọ̀rọ̀ dá kọ́ńkọ́ lórí ọ̀rọ̀ ara ẹni. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? Nọ́mbà tí mo kọ́kọ́ fẹ́ wí yìí, ẹ mú ọ̀dọ̀, ẹ tọ́jú ẹ, ẹ fòǹtẹ̀jú ẹ mú ọ̀dọ̀: +2348032983298. Ẹ gbọ́ mo ṣe wí, +2348032983298. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ wí hùn, ẹ mú ọ̀dọ̀, ẹ má jẹ́ ọ lọ, ẹ so mọ́lẹ̀ lọ́dọ̀ yín. Wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsímẹ̀, nọ́mbà yẹn má yẹ jẹ́ ọ̀sọ́nu o, mú ọ̀dọ̀ kọ̀ọ̀kọ́ lẹ̀ wátákàndá kan kọ̀ọ̀kọ́ sí kọ́ọ̀dọ̀ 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 méjì ọlọ. Ń wàá fún yín ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan. Tẹ́ bá ti pé Nàìjíríà tí ò lọ, ẹ sá pè mí ní WhatsApp, ẹ yọ lọ, any country tí n bá wà yọ lọ. Yẹ fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí: +22954651928, +22954651928. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nínú ìrìn àjò yín ni, ìtọ́jú ara ńlànà tiwé àtegbò ni, lórí ọ̀rọ̀ ṣẹ́, ìtọ́jú àrùn ara, àìsàn lọ́hùn, ẹ kàn sí wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé èyíkéyìí ìtọ́jú ara tẹ bá gbé dọ́dọ̀ wa, á kọ́kọ́ sọ fún yín pé kẹ́ lọ ṣàyẹ̀wò náà, torí ẹ̀kọ́ táwa lọ fún ni. Tẹ bá ṣàyẹ̀wò tán pé ohun táyẹ̀wò gbé jáde pé wọ́n ní ṣe mí nì, àwa bá yín fi wí àtegbò tá a kọ́, á fi bá yín tọ́jú ẹ̀, yóò sì bá yín lára mu agbára. Ṣùgbọ́n èyí tí ó bá ti jẹmọ́ lánàá ewé àtegbò, a sọ fún yín pé olóyìnbó ló lè ṣe yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a sọ fún yín pé olóyìnbó òun ló lè ṣe eléyìí, kò sì jẹ́nu. Torí pé ìlànà ibi táwa ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ìjọba, wọ́n fi jẹ́ oyé wa yìí pé kéèsì tí wọ́n bá gbé dọ́dọ̀ wa, tá a bá ti rí i pé eléyìí, torí pé àwọn èèyàn máa ń ṣe mistake o, wọ́n máa ń da spiritual papọ̀ mọ́ healing, kò sì jọra wọn, kò jọra wọn. Ìgbà míì ìtọ́jú ara tó bá yẹ kí wọ́n fún ara, báyà àrùn kan ní í ṣe ẹni yẹn, ẹsẹ̀kẹsẹ̀ wọn ó ti sọ di pé lọ mẹ́rin mẹ́jọ wá, lọ mẹ́rin márùn wá, tí ò sì jọra wọn. Ọ̀dọ̀ ẹjẹ́ àti bìsánà kéèsì oògùn èèyàn tí ọ̀sẹ̀ jẹ̀ lára rẹ̀ tí wọ́n ní ọlọ́mú màálù kan wá, wọ́n bá ṣe tutù. Ṣé ètùtù ní ọ̀fà ẹ̀jẹ̀ sára láàrẹ̀? Ṣe rí pé àwọn èèyàn ti ṣe mistake láàrin yẹn? Bó ṣe rí nù. Àrùn tó bá ti dogun yìí pé báyà operation ni, má jẹ́ nìkan parọ́ fún ọ pé ewé kan lòun fi bọ́ tọ́jú ẹ̀, dandan òun ni kí wọ́n operate ẹ̀. Ẹ́ òun ṣe bó ń ṣe ta, òun ṣe ni tí ń tọ́jú egungun oní gbogbo ẹ̀ ni wọ́n máa gbé wá, irọ́ ni o. Òun tó o bá lọ fún òun ni kò tọ́jú, òun tó o bá lọ fún má dáwọ́lé. Ẹ̀ṣẹ̀ ni tí ń wo wèrè ọ lọ fún mẹ́ńtà kínní oní wọ́n máa gbé gbogbo ẹ̀ wá. Rárá rárá, àwa kì í pa gbogbo ẹ̀ pọ̀. Èyí ọba jẹ́ tiwa òun la sọ pé a lè tọ́jú eléyìí. Bó ṣe rí nù, yóò dára fún gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Akíbá àmọ́ ìbá àjọrí Facebook àbórí YouTube, bàbá ọgbọ́n pọ̀ o. Tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣe mi. Ẹ lè máa rán àwọn fídíò mi kan tẹ́ ẹ̀ ń rojú mi ń bẹ̀. Fídíò náà ti pẹ́ o, àti bí ọdún 5 6 sẹ́yìn ni o. Gbogbo èyí tá à ń ṣe lẹ́yìn rẹ̀, ọ́díò fídíò ni o. Ṣe ti gbọ́ dáadáa báyìí? Wọ́n tó bá fẹ́ wọnú gúrùpù wa, a ní pọ́pílìkì àti ní píráìvẹ́tì. Àǹfààní pọ́pílìkì ni pé ọ̀jọ̀mọ̀ ẹgbẹ́, ṣùgbọ́n gbogbo àwọn ètò tá a ṣe sẹ́yìn wọ́n láǹfààní àti máa gbà á lọ́fẹ̀ẹ́.
Ṣùgbọ́n àláǹfààní àti béèrè béèrè kankan. Wọ́n tó bá wà ní private, ọláǹfààní àti béèrè lórí gbogbo àwọn ètò tá a ti fi sílẹ̀, tá a sì ṣàlàyé ẹ̀ fún un. Kódà ètò míì tá a ti fi sílẹ̀, á ṣàlàyé ẹ̀ fún un pé lọ́ọ́ ṣe báyìí. Ọlálà ni ọ̀fẹ́ máa gbọ́ tó máa lárẹ̀ lọ́fẹ̀ẹ́ ni ọba ti wà ní private, ọ̀fẹ́ lọ́ọ́ máa gbọ́. 5,000 ló fi wọlé, ó sì máa san fún 5,000 oṣooṣù. Tọ́ ọba ti ní ìṣe oṣù kan tó sanwó, ayọ̀ kó mbẹ́ ni. Yọ̀yọ̀ wá gbogbo ẹ̀yin ará Abidjan, ẹ̀kú ojúlọ́nà bàbá ọgbọ́n. Mo ti ṣàdéhùn yìí pé bọ́yọ̀sẹ̀ yìí lẹ́ẹ̀bà mi ní Abidjan tẹ́lẹ̀, ṣùgbọ́n ọba ètò, ọba tí ń ṣètò ohun gbogbo, àwọn àlejò ọ̀jẹ́. Ṣùgbọ́n bá a bèèrè rí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kan àbọ̀, a ti máa pàdé ní Sunday sí àbọ̀bọ̀. Ẹ pàdé mi mbẹ́, ẹ dára fún wa. Nọ́mbà Abidjan mi ẹ rí nínú YouTube, ẹ wo nọ́mbà tó wà nísàlẹ̀ tó wọ́n kọ +225 yẹn, nọ́mbà Abidjan mi nìyẹn. A lè kó gbogbo nọ́mbà sí tán, gbogbo nọ́mbà la máa ń kó sí tẹ́lẹ̀, ṣùgbọ́n wàhálà yẹn máa ń pà lórí kíkọ́ọ̀lù. Yọ yẹ wa, kò ní yẹ ẹ lẹ̀, á dára fún wa. N ta fẹ́, Ọlọ́run ó bá a ṣe, èyí tá a fẹ́, Elédùmarè tó lè jìnnà sí wa. Ẹ̀yin náà máa sọ pé ẹ pèpèpè ń kọ bísíbísí, àwọn èèyàn náà ni o. Ṣètìgbọ́, ẹ̀yẹn sá máa tíráì rẹ̀. Tábà tí wàá rí pé ẹ pè ẹ̀rọ náà àbáyọ àti bá mi sọ̀rọ̀, ẹ̀yẹn sá máa pe WhatsApp mi, WhatsApp ti 3298 yẹn ni o. Ire o, ire o, ìlú Ìkòròdú ni mò ń gbé o. Ohun tí ò jẹ́ ń fàdírẹ́sì lẹ́mọ́ ni pé àti fẹ́ kúrò níbi tá a wà yẹn, tá a lọ sí ọ̀dọ̀ mi gangan. Kọ́mọ̀jẹ̀gun pé a máa dà àwọn èèyàn láàmú. Torí ẹ̀ ní òjò ń sọ àdírẹ́sì mọ́ pé ìwọ́n tó bá sàti ní nọ́mbà yìí lọ́wọ́ tó mú ọ́dọ̀, ó pè mí, àdá rẹ̀ tirẹ̀. Ire o, ire kàbìtì.